Ayọ̀ àti ìdùnnú gba ojú ọjọ́ bí gbogbo ìlú Ẹ̀gbá ti ń kí ọmọ wọn káàbọ̀ tìlù-tìfọn bí ó ti gbé ògo ìpínlẹ̀ Ògùn lárugẹ fún ọdún 2 tí ó fi ṣojú orílẹ̀-èdè nílùú ọba.
Ambassador Túnjí Ìṣọ̀lá lọ́ọ́rẹ́, Ambassador Túnjí Ìṣọ̀lá bọ̀ọ̀rẹ́ o, kò bójú wa jẹ́ nílẹ̀ òkèèrè.
Gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn nílùú Ẹ̀gbá ni wọ́n pèsè síbi ayẹyẹ náà tí Gómìnà Dàpọ̀ Abíọ́dún, ẹni tí wọ́n ṣojú fún níbẹ̀, wà ní ìkàlẹ̀. Ọba Aláké ti ìlú Ẹ̀gbá, Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbadébọ̀ àti àwọn ládéládé mìíràn ni wọ́n wà níkàlẹ̀ pẹ̀lú àwọn èèyàn jàǹkànjàǹkàn bí wọ́n ti ń fẹnukò pé ó ṣojú ìlú dáradára.
Bàbá àdínní lọ, ó di ambassador dáadáa, ambassador àgbà pàápàá ni. Ó dẹ̀ ṣe dáadáa, ó rí gbogbo ohun tó yẹ kó rí, ó ṣe gbogbo ohun tó yẹ kó ṣe. Ó wá gba oríyìn tó jẹ́ pé àwọn aráàlú ọ̀hún náà wọ́n mọ̀ wípé wọ́n rán ẹni dáadáa wá.
Àwọn èèyàn jàǹkànjàǹkàn tí wọ́n tún wà níbẹ̀ tí wọn kì í ṣe aráàlú Ẹ̀gbá pàápàá fẹnukò wípé aṣojú orílẹ̀-èdè tó dára ní Sàràfà Túnjí Ìṣọ̀lá jẹ́ lákòókò rẹ̀. Aláyẹyẹ náà kò lè pa ìdùnnú rẹ̀ mọ́ra bí ó ti ń fi gbogbo ọpẹ́ fún Ọlọ́run tó sì tún dúpẹ́ fún àwọn èèyàn fún àdúrótì wọn. Ìfilọ́lẹ̀ àkójọpọ̀ ìwé lórúkọ Sharafadeen Túnjí Ìṣọ̀lá ní pàtàkì ayẹyẹ náà.
Ní àsìkò tó tọ́ àti àsìkò tó yẹ, Ọlọ́run rí wípé mo nílò Ṣàráfà Túnjí Ìṣọ̀lá nílùú òyìnbó ló fi jẹ́ kí wọ́n gbé lọ sílùú òyìnbó.
Tó wà lẹ́nu iṣẹ́ tó dẹ̀ mọ̀ tó gbájúmọ́ tó ń ṣe. Ìwé á ṣe gbogbo wa láǹfààní, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ wa, tó fi jẹ́ pé táwọn náà bá fẹ́ ṣe àṣeyege.
Ṣáájú kí ó tó di aṣojú orílẹ̀-èdè ilẹ̀ Gẹ̀ẹ́sì lóṣù kínní ọdún 2021 látọwọ́ ìjọba Ààrẹ Muhammadu Buhari, Ìṣọ̀lá ti sin orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí alákòóso fún ìwakùsà àti irin lọ́dún 2007. Kẹ́mi Ọ̀rúnṣọlú Síkírù ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.